Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Adékìdánì.
Ẹ̀rọ kí lẹ̀yin ń tà?
Èèmọ̀ ni.
Èèmọ̀ dà.
Ọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni lẹ́kùn ọmọ rẹ̀ lọ́jà. Kí lẹ wá ṣe lọ́jà yìí?
Kí lẹ ní lábọ̀?
Ra bọ̀ bí bó o. Ọjà tá a lọ. Béèyàn bá ra nǹkan kún tí ń ṣe wá, ó tọ̀ wọ́n ó tún jẹ́yàn mọ́ láyé.
Ẹ̀rọ àgbákò. Ẹ̀rẹ̀kún.
Ẹ ṣòfò dànù.
Ẹ ṣòfò dànù. Bọ́jà abẹ ṣe rí nù.
Igi araba òdèdè àdínà ọ̀tá. Ìjì ńlá ló tán kí oko ní sùúrù. Ló bá di à ń fẹ́fẹ́ skátà skátà. Àwọn ọ̀tá yọ̀yọ̀. Ọ̀rọ̀ lọ́nà pé ìwọ ló bá dé o. Sinimá yìí kọjá àfẹnuròyìn. Ẹ̀ka àpàkọ́lé rẹ̀. Àgbàlẹ̀ tí inspirational marketer. Joy Maxim tó di lókè jáde.
Lákìlọ̀ fún kànákànná tó má nà ọmọ ẹ̀gà kànákànná ò gbọ́ kàkejì borí bí ìpinnu sísọ. Ó nà ọmọ ẹ̀gà tó ló bá dogun àkì í sọ pé kọ́ ọmọdé má tẹ̀tẹ̀ tó bá ti lè dánú igbó gbé. Èèwọ̀ ni ó gbèjà ara ẹ̀. Sinimá ńlá tó ń wí lélẹ́yìí, Ẹ̀gà làkọ́lé ẹ̀. Apàṣẹ mú kárí èyí ò ní ibà. Eléyìí tó kọjá àfẹnuròyìn ẹ̀jọ̀ ó ga fíofío bí àwọn ọkùnrin ṣe ń rí. Ọlọ́run kò ṣàánú ẹ̀yin obìnrin lọ́wọ́.
Ẹ káàbọ̀.
Sinimá titun Ẹ̀gà, action packed movie ní suspense inú ẹ̀ yí bọ́bọ́ jù. It's another blockbuster produced and directed by Apàṣẹ Mukare Yiwomi. Written by Bọ́lá Tító Ilé-Yẹmí. Managed by Waheed Ray Yiwomi. Starring Mukare Yiwomi. Ìyá Gbọ̀ngàn, Peter Fatomilola, Bọ́sẹ̀ Akínọlá, Fèyíkẹ́mi Dada, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Sheikh Majid Abubakar, Ọlámilékan Àyìnlá 220, Ṣọlá Akíntúndé Làgàtà, Akímọ̀gàrà, Mariam Ray Yiwomi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àkọlé ẹ̀ ní Ẹ̀gà. Unnecessary risk ni, game tó deadly ni, ó catastrophe, you can't afford to miss it. Àwòtún wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀.
Ẹ kú oríire. Oríire kí?
Oríire bò.
Kí lẹ rí ràbọ̀?
Ó dà pé ibi tó yẹ ká lọ kọ́ la lọ, ẹ ṣe mistake pẹ̀lú wa gan.
Ọ̀yẹ̀là bá fẹ́ wọn lójú àríyàn. Ọ̀yẹ̀là bá fọmọ lẹ́sẹ̀ àárín. Ọ̀yẹ̀là àníkíníkù ọmọkùn tí ń balẹ̀ wọn á jorí àkàlàbalẹ̀ wá jẹ́dẹ́ yàn ògbólógbò ẹkùn ní sọdẹnu ń gbó ìgbónúgbò àbẹ̀ ìyàkànjàkàn ìjọgẹdẹ abẹnú ṣọ̀ǹtì ọ. Àní kìíní kó. Ọyẹ ọyẹ ọ̀yẹ̀là bá fẹ́ mọ lójú àríran. Ọ̀yẹ̀là bá fẹ́ mọ lẹ́sẹ̀ àrìn. Ọ̀yẹ̀là ojú ogun yá. Àkápá àkàrà, àkápá àkàrà, àkápá àkàrà, òun bó lè dogun kó dogun. Àkápọ̀ àkàdà, àkápọ̀ àkàdà, àkápọ̀ àkàdà, òun bó lè dogun kó dogun. Òdì òdì ó àtẹ̀gbẹ́ roko jáde. Alẹ́ alẹ́ kìíní kú. Ọmọ àgbọ̀n ọyún yọ̀bí lólú ọlọ́ta ẹ̀gìn máa lé ikú gbógun gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kùn ọ̀run rọ̀rọ̀ máa ń bá tiẹ̀ yọ. Àmọ́ mo kólé mo kó gbẹ́ mo gbé jì bá wọn gbẹ́rí pa ògbẹ́ Ìbàdàn gbé takí màrin bá ń gbé láì. Dẹ́rẹ́rẹ́ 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 ẹ̀ẹ́n ogun yá, ogun yá o, ogun yá. Àníkẹ́nẹ́kún, àníkẹ́nẹ́kún, bó o bá rọra ṣe wá jẹlẹ̀ àníkúnníkún.
Mẹ́rẹ̀.
Àyìndé, tó o bá wojú ilẹ̀, kò sí kankan nú àwọn ọmọ ń bì mọ́. Mo ti ní kí gbogbo wọn lọ. Gbogbo àwọn eléyìí tó o kó sẹ́yìn ní kí wọ́n kúrò mẹ́fẹ́ bọ̀ sọ.
Baálẹ̀, wọn ò lè kú o. Ohunkóhun tẹ́ bá fẹ́ bá mi sọ ni kẹ́ ẹ sọ, torí pé kò sí nǹkan ẹ̀yẹ kan báyìí tẹ́ lè bá mi sọ tí bá délé yín sọ fún wọn. Ó wá ṣeé ṣe kí n délé kí n fi iyọ̀ àtọyìn sí kó dùn ju tẹ́ ẹ sọ lọ, àbí kí n délé kí n má lè sọ tó bẹ́ẹ̀ ṣe sọ, ó dẹ̀ máa bí wọn, àbí mi ní sọ.
Ó sọ jù bẹ́ẹ̀ lọ. Àfi kí n sọ lójú wọn.
Bẹ́ẹ̀ ni.
Àyìndé, ó mọ̀ pé èèwọ̀ ìlú yìí ni ipa ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mú ohun tí ò kì í ṣe tiẹ̀ mọ́ tiẹ̀. Ó lè ní wọ́n ń pè é, ìdájọ́ sì wà fún un. Ó já olè nínú ìlú yìí tó yẹ kán ti bẹ́ orí rẹ̀. Kì í ṣọlẹ̀ nìkan o, àtàwọn ọ̀wà àdọ̀tí tí ò ṣe é gbọ́, tí ò ṣe é sọ tó wù, wọn ò gbé ìgbésẹ̀ kankan. Àwòmọ́jú ni mo fi ọ́ ṣe. Mo sán bàbá, mo sán kọ̀kọ̀ ipe bóyá ó lè yí padà, ipe wà burúkú yìí ó lè kúrò lọ́wọ́ rẹ̀, àmọ́ ò dáhùn. Ó ti rí ni, ó ti kọ́ ni. Àyìndé, sọ fẹ́ gbọ́, n ò ní fọwọ́ ara mi pa ọ́ gẹ́gẹ́ bí ọmọ. Erin kì í fọkọ́ mọ ẹ̀fọn. Ibi tá a wá bàdé, ó ti ń bàlú ìjẹ́jú bó ṣe yẹ lọ. Wọn ò fẹ́ kó o rìn jìnnà. Wọn ò fẹ́ kí àwọn olóyè mọ́ ọ̀nà kan àbùkù sí ní gbogbo ìgbà mọ́. Wọn ò fẹ́ kí tìjú ìmọ̀ bò mí lábò àbòmọ́lẹ̀ mọ́. Wọn ò lẹ́nu ọ̀rọ̀. Àwọn elédùà ni mò ń bẹ̀ pé kí kankan nínú àwọn ọmọ ìlú yìí tí ò ń ṣèwọ́ wípé kí wọ́n mọ́ lọ jalè, kí wọ́n wá sọ wípé ṣe bó tán, kí lẹ fẹ́ sọ. Nípa ìdí èyí, wọ́n pe àwọn ẹ̀ṣọ́, wọ́n pe àwọn àgbẹ̀, ẹni bá mú kó jù kí wọ́n bọ́ sọ́wọ́ wájú jìnnà réréréréréréré réré réré réré. Èèyàn kì í nílé bàbá kó mọ̀ nílé ìyá, kí wọ́n bá ojú oko kó o lọ tẹ̀dó síbẹ̀.
Ẹ wọ̀ ọmọ ọkọ ìlú yìí ni mí, nílùú tó forí mi sọlẹ̀ sí ní kí wá kú bẹ́ẹ̀, ó ṣèwọ̀ páàgùn bàbá mi, ọmọ bíbí ìlú yìí ni tí ò dájọ́ fún pípọ́ lọ bẹ́ẹ̀ sì di òòṣà. Wọ́ ọmọ àlè tí fẹ́tà ti gbàlú o, abẹ́ mọ̀ pé ọmọ àlè ní mí ni, ọmọ àlè ní mí, ọmọ àlè tẹ̀sí wá ń pè mí wù. Mo ti wá ṣe tá àti wu ọmọ àlè fún ọ. Baálẹ̀, mo ti retí ọjọ́ ìní tipẹ́. Lẹ́yìn tó wá dájọ́ tèmi, lèmi náà dájọ́ tiẹ̀ náà ní orí àpèrè tó ti pàṣẹ fún bàbá mi lọ́jọ́ sí. Èmi náà fún ẹ ní ọjọ́ 3, àti wọ́ àtàwọn olóyè, kẹ wá lọ já ewé oyè, kẹ wá fi sí mi lórí, kí èmi náà wá máa jòkó, kí wá pàṣẹ bí màá ṣe ṣe wọ́n náà. Àìjẹ́ bẹ́ẹ̀, baálẹ̀, ojú rẹ báyìí ní ti yọ̀dà, ẹ̀yìn rẹ ni màá ti tì bọ̀. Bẹ́ẹ̀ ni mo wí.
Ó dòrò ó gbòde o, ó dòrò ó gbòde. Ó dẹ̀rù jẹ̀jẹ̀ sí
Ọlọ́kọ mi, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà mi. Ọlọ́run á jẹ́ kí n rí yín pẹ́.
Àmín, àmín, àṣẹ.
Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún yín, mo ní mo máa mú ọkọ àfẹ́sọ́nà mi wá bá yín, nítorí wípé ọmọ tá a bá bí nílé ọgbọ́n kò gbúdọ̀ má lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tá a bá tọ́ nílé ìmọ̀ kò gbúdọ̀ má nímọ̀ kankan rárá.
Ó kú làákàyè.
Àtọgbọ́n, àtìmọ̀, àtòye eléyìí tẹ́ ẹ fi tọ́ mi, òun ló wá jẹ́ kí n fi ara balẹ̀, kí n mú ọkọ tó wù mí, tó wù ẹlẹ́dàá mi, kí n wá bá yín. Ọkọ àfẹ́sọ́nà mi rẹ̀.
Ó kárí ọkọ àkànní, ó kú làákàyè. Ǹlẹ́ o arákùnrin, dákun, ṣé ọmọ ìlú wa yìí náà nìyọ?
Rárá o, àjòjì ní mí ní ibi báyìí. Ìlú òun ni mo ti wá, ìlú Ìbàràpá.
Ìbàràpá. Kí ló kọ rẹ̀?
Akọni orúkọ mi.
Akọni ọ̀gọ́. Ó kárí. Ìlú náà rí mo rọ́wọ́ ọlá lára rẹ̀. Ó fi hàn pé ilé ọlá ló ti wá.
Ẹ ṣeun ìyá wa, àbẹ́ẹ̀ Gbajúgbajà ni àwọn tó bí mi ní ọmọ. Ní ìlú tí mo ti wá, gbajúgbajà oníkòkó ní ìyá tó bí mi ní ọmọ táwọn èèyàn dẹ̀ mọ̀ dáadáa.
Dáa bẹ́ẹ̀. Wá wò ó. Sórí ọmọ tó ń wò, ẹyin ojú mi ni. Ṣọ́ọ̀lì bá ń tọ́jú rẹ̀.
Ah, ìyá wa, mo nífẹ̀ẹ́ rẹ̀. Elédùà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo pa tó bá jẹ́ kí n sà, mo máa sà. Mo dẹ̀ fi ń yí yín wípé ẹ ní kábàámọ̀ pé ẹ fi fún mi torí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ó ti nífẹ̀ẹ́ ọmọ mi, èmi gan nífẹ̀ẹ́ rẹ̀. Torí n tó bá ti wù ọmọ mi náà ní í wù mí. Nítorí náà ńkọ́, ìwọ náà rí agboolé ibi tó ti fẹ́ mú o. Ìyà ò gbọ́dọ̀ jẹ o, ebi ò gbọ́dọ̀ pa o, àwọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ ṣá o. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, Elédùwà ó wàá ṣe yín lọ́rẹ̀ ara yín.
Àṣẹ, àṣẹ.
Túbọ̀ bá wá délé, wí fáwọn òbí rẹ̀ wípé kí wọ́n yọjú sí mi.
Ìyá, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ ṣeun gidi gan. Wọ́n fi tó wọn létí. Adé yọjú sí ní pápápá tí ò ní pẹ́ rárá.
Ó ti di ṣíṣe.
Ẹ pẹ́ fún wa o.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ.
Inú wa fi yé yín pé inú mi á dùn.
Kínú mi ó dùn náà mo fẹ́, ohun tí mo fẹ́ náà nù.
Ẹ ṣeun.
Ká sọ wípé ọkùnrin nífẹ̀ẹ́ obìnrin, mo nífẹ̀ẹ́. Ẹwà ara rẹ̀ ò kéré. Ojú rẹ̀ wá mọ́ bíi jígí.
Ngaji.
Inú mi dùn, ayọ̀ mi kún. Ṣé o mọ nǹkan ṣá?
Kí ni?
Ṣé o mọ̀ yí pé ẹ̀rù máa ń bà mí gan?
Ẹ̀rù? Kí ló fẹ́ rò?
Tí n bá mọ̀ wípé ọlọ́kọ ẹ̀ yóò tẹ́wọ́ gbà mí báyìí, mi ìbá ti wá tipẹ́. Gbogbo nǹkan tó máa ń wà ní ọkàn mi ni wípé bí ọlọ́kọ rẹ tó bá fojú kàn mí, bí kan má tẹ́wọ́ gbà mí ni. Àyà mi máa ń já, ẹ̀rù máa ń bà mí, ó máa ń jẹ́ nǹkan ìfòyà fún mi. Ṣùgbọ́n nígbà tí mo dé, ìṣesí wọn, ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ sí wọn, ó jẹ́ kí n mọ̀ wípé wọ́n tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀. Inú mi wá dùn, ayọ̀ mi wá kún pé ọ̀rọ̀ mi já sọpẹ́.
Àkànní.
Mo ń gbọ́ tí ẹ.
Àkànní, ṣé bí mo ti wí fún ọ, ọlọ́kọ̀ mi ò le tó báyìí.
Lólùfẹ́ mi.
Wọn ò lè, wọn ò burú rárá rárá. Àmọ́ o, bóyá nítorí irúṣẹ́ tí wọ́n wá ń ṣe. Sórí bọ́lọ́kọ̀ mi ṣe wà yẹn, wọ́n kórìíra ọ̀tẹ̀, wọ́n sì kórìíra ìyànjẹ gidi gan-an ni. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ irúṣẹ́ tí wọ́n ń ṣe, wípé ẹnikẹ́ni tó bá ń ṣòwò ẹrú ó ní láti ní agbádá. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹrú wọn yóò máa dínkù lẹ́yọkọ̀ọ̀kan ni. Ìdí nù, ìyá mi ò ṣèyàn burúkú o.
Orí yẹn sọ, orí yẹn sọ. Nígbà tí mo ti wá mọ̀ wípé ọlọ́kọ̀ rẹ ó tẹ́wọ́ gbà mí, èmi náà wá múra báyìí. Mo lọ fi tó àwọn ọlọ́kọ̀ mi létí pé ọlọ́kọ̀ ìyàwó mi o, ó tẹ́wọ́ gbà mí. Kọ́ wá sọjọ́ bí wọ́n máa pàdé ara wọn tójú máa kojú tó ń òfin ní yẹ́. Ẹ ló wáyé mi, kí ni ṣe wọ́n?
Kí ló ń bó wọn lẹ́yìn?
À ń ṣe tiwọn, ẹ̀yin náà ṣe tiyín. Yín fẹ́ yé mi.
Akànní, Akànní, n ò gbà ọ́ gbọ́ o.
Bíi ti bò.
Ṣé kìí ṣe pé tó bá lọ ń sìn nífẹ̀ẹ́ rẹ̀ máa bórun wọ̀, n wà ní rí ọmọ.
Ah, èmi ó sì ń kó iyán ara rẹ kéré. Èmi Àkànní, ìfẹ́ tí mo ní sí ẹ ó dàbí ìfẹ́ atẹ́gùn ni. Kò sígbà tí atẹ́gùn ò kì í fẹ́. Òru ni, ọ̀sán ni, àṣálẹ́ ni, nígbà ọyẹ́ ni, gbogbo ìgbà báyìí ni atẹ́gùn máa ń fẹ́. Tátẹ́gùn ò bá ti wá fẹ́ mọ́, ó mọ̀ ẹ́ pé ogun dé. Ó mọ̀ ẹ́ pé ogun dé, ọ̀tẹ̀ dé nìyẹn. Má kò yán ara rẹ kéré, mo nífẹ̀ẹ́.
Mo ti gbọ́.
Kí ni ṣe wọ́n?
Kí ló ń gbé wọn lẹ́yìn?
Ẹ̀yin náà mà ṣe ẹ̀ lẹ́yìn náà jẹ́ bákan.
Akànní, fi wọn lẹ̀.
Ó mọ nǹkan tó máa ṣe fún mi báyìí. Èmi máa gbéra, mo máa dọ́dọ̀ àwọn olókọ mi.
Mo ti gbọ́.
Máa lọ fi tó wọn létí. Máa jẹ́ kẹ́ni kankan wojú rẹ o.
Ah, èmi ẹnikẹ́ni ò lè wojú mi.
Bọ́ bá wojú rẹ, máa ní kára sán pa wọ́n o.
Ẹnikẹ́ni ò wojú mi.
Mo nífẹ̀ẹ́ rẹ.
Ó yá, èmi náà nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́. Ẹ jẹ́ lọ. Abẹ́yìn náà wọ́kọ ni. Ẹ̀yin kí ni wọ́n wọ̀nyí. Ẹ mọ̀ jẹ́ apẹ́ délé o. Ẹ ṣeun o. Ẹ ṣeun.
Síbẹ̀síbẹ̀ mi tí èmi pé Ọlọ́run máa tẹ́wọ́ gbà.
Baálẹ̀, baálẹ̀ ọkọ ìlú, baálẹ̀ o. Ìyá wa, ẹ ǹlẹ́, ẹ̀yin baálẹ̀ ńkọ́?
Baálé ò sí ilé, àwọn àtàwọn olóyè tó kù wọ́n ti jọ jáde. Yóò sí.
Ó wà, ó sì kódà sí. Ẹ̀yin ìtorí rẹ̀ gan sí dànù.
Kí ló dé?
Ẹ wo ìyá, nǹkan ṣe o. Ìlú ò fararọ, kódà ìlú díẹ̀ ló kù báyìí kí ìlú ó dàrú tán, kí ìlú ó túmọ̀ á lórí. Lóòótọ́ gbogbo ìlú ló mọ̀ pé ọ̀rọ̀ Adékiníkùn ọ̀wọ̀ ẹni láàrin ìlú. Ẹ wá wo ìyá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́ọ́lọ́ọ́ báyìí, ọ̀rọ̀ Aníkiníkùn ti bẹ̀rẹ̀ sí ní làrónú.
Kí ló ṣe?
Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ pé jàǹdùkú lọ́bọ tó ẹ̀yìn ládékiníkùn ẹ̀yìn ṣe lè yín ń dà lóru káàkiri?
Àyìndé tèmi.
Jàǹdùkú ayé àtọ̀run tí ń dà lóru káàkiri, ṣùgbọ́n lọ́wọ́ yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Aníkiníkùn tí mo lè mọ̀ àmọ̀pọ̀ lẹ́nu jàǹdùkú ni ó ti bẹ̀rẹ̀ sí ní dáná. Ṣùgbọ́n bí mo ṣe wá bá yín sọ̀rọ̀ yìí, Aníkiníkùn ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge, gbogbo ọlọ́mọge ìlú, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tipátipá bá wọn lò.
Tipa ló fi bá wọn lò papọ̀.
Ó ti bẹ̀rẹ̀ sí ní dàlúrú káàkiri.
Yá wọn lówó, wọ́n bá wọn kan rí dá padà, wọ́n ò tiẹ̀ rí dá padà, wọ́n á bèbè àbẹ̀. Ṣé wàá yáyọ̀ lówó?
Ẹ máa wọlé.
Yọ̀dà fún yín. Ẹ gbéra sọ. Ẹ dúró bá wọn. Ẹ kú ìdáró. Ẹ ta ni ó gbowó òun láàrin gbogbo yín?
Èmi ni yóò gbà.
Ìwọ ni wàá gbà á, gbélé wọn lọ́wọ́. Ẹ wo bí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, wọn kì í jẹ mí lówó. Bẹ́ẹ̀ bá sì jẹ mí lówó, ẹ mọ̀ kó léwu. Pàápàá jùlọ bójú bá yẹjú ńkọ́, bójú bá yẹjú, ìyẹn tí ẹ jẹ́ kóhùn yẹ.
Tóun bá yẹ, èṣù ṣe wọ́n nù, èṣù ṣe wọ́n nù. Tóun bá ilé yẹ, èṣù ṣe wọ́n. Tó bá jẹ́wọ́, èṣù ṣe wọ́n.
Èṣù ṣe wọ́n. Bá lọ. Yóò dáa fún yín. Ọ̀rọ̀ tí ń yẹ yín náà sí ọmọ ní akọni ọmọ sí ní.
Bàbá o.
Mo fẹ́ bá yín ṣeré rọ̀lẹ́.
Ìyá mi. Ìyá mi, àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Ṣe rí owó tá a rí gbà lọ́wọ́ yẹn láì, owó èkó ṣe tá a lè nànà kùnà. Ẹ mọ̀ pé ojú eégún ni.
Bẹ́ẹ̀ni.
Kí ọ̀rọ̀ wa má bàa dàbí òkété tó gbàgbé èbòsí tó dégbà látẹ̀ tó ká wá àbámọ̀ sórí. A ní kábàámọ̀ o, ká fowó ìṣe okòwò ni.
Àdìo, bàbá ẹ ní o kìlọ̀ fún ọ, torí tó bá ti délé ẹ mú níṣẹ́ tó bá ń kì lórí kì á dàtọwọ́ ẹ̀ lẹ́ni o. Bàbá ẹ ní o kìlọ̀ fún.
Ó sọ lẹ́nu ni obìnrin yìí o. Ṣé mo wá jẹ́ àròbó ni nífìgbà owó tá a lọ yá tẹ́mi ò fi máa mẹ́mu?
Bàbá mi kì í jẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n àkíyèsí ni káwọn náà lè fún wa ká lè mú tá a fowó ìṣe ni.
Ọ̀dà ọ̀kadì.
Bàbá ní sọ̀rọ̀ ká kú síbẹ̀ ṣé a ní àwọn alọ́kóló ládùúgbò yìí.
Aníkíníkù o! Aníkíníkù ní! Ajábí òwú! Ajábí òwú sílẹ̀! Ẹ̀sọ́ wáyé ọkùnrin ogun!
Èmi aníkíníkù ni. Bẹ́ẹ̀rẹ̀. Ẹni kò mí òkò rẹ. Ẹni mọ̀ mí òkò mi. Ẹni kò mí òkò rẹ. Ẹ wo lẹ́yìn tẹ́ ti fojú kàn mí aníkíníkù. Ẹ fojú kọkú. Ẹ fojú kàrùn. Nítorí ẹni lẹ́nu kùn mi, ìjọ tó mi bá tọ́ sàlẹ̀ odò ní.
Bẹ́ẹ̀rẹ̀.
Ìjẹ́ ẹ̀rọ owó gbà.
Ọ̀kẹ́ méjìlá gbígbà lọ. Àwọn ẹ̀kọ́ la ní. Alọ́ yá ni. Ẹjọ́ gbọ́lẹ̀.
Orí bá yín ṣe. Bí ò bá ṣe pé wọ́n rí owó gbà ní òkú lẹ́lẹ́jà ń tà.
Èmi àní kìíní kù bóde ogun máa mú. Bẹ́ẹ̀ ọmọ mi o. Ẹ̀yin mi là ń lùdì.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àtọ̀là ń gbọ́ kíní.
Ẹ̀yin ìtọ̀là ń gbọ́ kó.
Ẹ̀yin olóró là ń sẹ́pẹ̀.
Nílẹ̀ nílẹ̀ lọ̀rọ̀ atare láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Ẹ fẹnu rẹ̀ wí tèmi aníkíní kù ọmọ baálẹ̀.
Àyìndé.
Wá gbọ́ o, ìyá wa, ṣé gbódòdó ọ̀rọ̀ ṣe rí gbogbo aláwọ̀ pé ọmọ yìí náà ọmọ àlè ni.
Bàbá olóyè, Àyìndé tèmi èkì sọmọ àlè o, baálẹ̀ mo bí fún o.
Ẹ má bínú, ẹnu ló gbé ni, kò í sọmọ àlè, ṣùgbọ́n ẹni tó bá wúrú wà báyọ̀ ọmọ àlè nírú wọn.
Ọmọ àlè pọ́nbélé.
Èmi wá fẹ́ kó ṣe kínní kan bá a sọ̀rọ̀ níbi tó bá yẹ kó ti gbọ́, bóyá bá a sọ̀rọ̀ sétí ibi tí wàá fọwọ́ di ibi pa ni kó lè gbọ́rọ̀ ẹ. Gbogbo wà báyìí rádaràdà báyìí, irú nǹkan báyìí nínú ìlú wa àfẹ́ rárá.
Ẹ dákun bàbá olóyè, sáwọn aráàlú ọ̀sá ti gbọ́.
Aráàlú ò ṣe kí ni?
Àgbọ̀ ti kí ni?
Tí ìlú ò bá gbọ́ báwa rẹ̀ ṣe fẹ́ gbọ́, bí ìlú ṣe gbọ́ lèmi ṣe gbọ́ ni mo ṣe sọ fọ́tún.
Bẹ́ẹ̀ni.
Gbogbo aláṣẹ mọ̀ pé irú nǹkan báyìí, ìwà dáadáa báyìí àfẹ́ nílùú wa.
Pẹ́rẹ́.
Ẹni ó bá wúrú wà báyìí, òfin àtàṣàlúwa pípa la máa ń pa wọ́n o.
Bàbá olóyè, ẹ̀sìn pé pàgbẹ́jẹ́ rí kí n bí léèrè náà, á ṣàlàyé ẹnu ẹ̀ fún mi.
Ọmọ tó bá ti jalè, ọmọ bá tún fipá bá ọmọ ọlọ́mọ sùn pípa nù.
Ọ̀tún, àwa ń parọ́ fún wọn nìyẹn.
Nígbà tí ṣe pé sojú yín ni, ebi wọn wá wí fún yín ni. Ẹ jẹ́ àfi sùúrù sí i.
Ìdájọ́ yín da, kò ṣojú àwa. Nǹkan tára lù rí tán pé èmi tí mo pe ọ̀tún, ọ̀wọ́ tó sọ pé ṣé kò ṣojú àwa.
Mo ní ẹjẹ́ á ní sùúrù, ẹjẹ́ mi ò ẹbí mi ò bí.
Ẹ wo ìyá, ẹ bọ́ mọ sọ̀rọ̀ níbi tí ti gbọ́. Bí baálẹ̀ bá dé kẹ́ ẹ sọ fún baálẹ̀ kẹ́ mọ nǹkan tẹ́ ṣe sí i. Bí bẹ́ẹ̀ kọ́, ìlú ò rọgbọ́ o.
Àṣẹ kí ni ẹ fà á ní etí?
Ìlú ò rọgbọ́.
Bóyá máa sọ̀rọ̀ sétí yìí kó fọ́ bu eléyìí kó má bàa jáde ni. Wọ́n bí kò tẹ́mi tẹ́mi ò sọ.
Ọ̀rọ̀ tó bá ṣojú ìlú, ẹ̀yin ò farasin, ẹ wá nǹkan ṣe sí i.
Ọ̀tún.
Eléyìí tí wọ́n ṣe fún ọmọ aráàlú, bọ́ bá kan ọmọ baálẹ̀ náà wọ́n ṣe fún o.
Elédùà, níjó la ní kinní kó wá bẹ̀rẹ̀ gbogbo wà tí ń wù yìí. Ábírú kí leléyìí tí mo kó báyìí, Ọlọ́run máa ṣàánú mi. Ẹ bàbá olóyè, ẹ dúró dè mí bó lọ́wà.
Ìyá wa ló rán mi sí yín o.
Ìyá wa?
Bẹ́ẹ̀ ni.
Sí òsì?
Lórí ọ̀rọ̀ agídíkindíkùn ni gbogbo jàgídíjàgan ti ṣe kiri láàrin ìlú. Wọ́n ní kẹ́ ẹ báwọn mú un, ó ní àgbo kan tó fẹ́ fún un, tó bá sì fún un, ara ẹ̀ máa rọ̀ pẹ̀sẹ̀. Ìdí nìhun tó fi lẹ́yìn méjì ilẹ̀ lè ṣe lọ́ fi ní wọn bá yín, àmọ́ ó lẹ́bùn nínú.
Ó lẹ́bùn nínú?
Bẹ́ẹ̀ ni.
Ara mi sẹ̀ balẹ̀ ni o, torí mi máa yìnbọn jọ̀gbọ̀n, gbogbo ohunkóhun tó bá ti lẹ́bùn nínú, àmì máa ń balẹ̀ ni, inú mi máa ń dùn sí ni. Kódà ibi tí wọ́n rán wa dé, àá sì kọjá bẹ̀.
Wá gbọ́ o, òun wá ṣe tẹ̀bùn nìkan o. Tó rántí pé àwọn ọmọ aníkíníkùn ohun ìjà olóró ńláńlá ló wà lọ́wọ́ wọn o. Ìyá wa gbọ́dọ̀ ṣe ètò nǹkan fáwọn agan tó jẹ́ pé a lè kojú wọn o.
Ẹ wo, màá jíṣẹ́ yín fún ìyá wa.
Àti wípé ohun tó ń rántí sọ, a nílò kan fún wa lówó díẹ̀ láti ra ọta àbọ̀ sínú ìbọn tá a gbé dání. Sáàsì mọ̀ pé aníkíníkù òun àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n máa ń múrogun lójoojúmọ́ ni.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, máa jíṣẹ́ yín.
Kò jù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹni kò délé wí.
Omi a ṣe a jẹ ju ibi tán ra lọ.
Ìbá kí pẹ̀lú àwọn onílẹ̀ ní í ṣe yín pẹ̀lẹ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ sì jèrè ọmọ náà. Ẹ sáà kí para rẹ̀ tí ń yàtọ̀. Àbí bẹ́ẹ̀ ṣe pé débìrè.
Rárá o, à ń gbà tójú ó dùn mí. Kódà ẹlẹ́dàá mi gan ń ṣàdúrà fún yín, wọn kàn lè sọ síta nítorí irú mi ò lè ṣàdúrà fún yín, ta lèmi ń wájú fá.
Ifá ló tóbi.
Ọ̀dà.
Bàbá, ẹ kú ìnáwó, ẹ kú ìnára, wàhálà yín ò sì ní dá sásán.
Àṣẹ, àṣẹ, ṣe mo dúpẹ́.
Ibi tó wá kú sí rèé o. Á gbé tutù kan, ẹbọ kàǹkà tí ń kagún láyà ni, ẹni tó bá sì nífẹ̀ẹ́ rẹ̀ ní ọba gbé.
A fẹ́ gbẹ́bọ lórí Akin pẹ̀lú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá sì fẹ́ràn rẹ̀ ni. Mo lè forí mi sọ̀kalẹ̀ pé kò sẹ́ni tó fẹ́ràn Akin pẹ̀lú bí èmi. Ìkòkòkò tẹ́lẹ̀gbára mi sì dé nínú. Bàbá, ẹ jẹ́ ń gbé báyìí báyìí, tẹ́ ẹ bá tó bá ti wà nílẹ̀, bí ó bá sí nílẹ̀ ìgbà wo ni kí n wá gbé.
Bàbá, báwọn onílẹ̀ ṣe sọ̀rọ̀, ọ̀sán yìí sọ̀rọ̀, mo sì léwu. Wọ́n níṣẹ́ lè bá gbé, ọ̀sán yìí kọ́ o, ó náà lè bá gbé.
Akin ni ìrílẹ̀sẹ̀ mi, èmi náà mo fẹ́ràn rẹ̀ jù. Ẹ ó dà kò burú, ìyá rẹ̀ ó gbé, ìyá rẹ̀ ó gbé bó bá jóbi wọn.
Gbogbo ẹ̀ láti léwò, ó ní ìyá rẹ̀ ò lè bá gbé. Mo wá wò pé.
Kọ̀ lẹ́gbọ̀n kọ̀ lábúrò o.
Ẹ ṣeun. Mo wá wò pé tẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè, ṣé kò tún níbi àgbé sí ni? Ọba ló láfẹ̀sọ́nà kan tó lè bá gbé àfẹ́sọ́nà.
Ó ní.
Ó ní.
Ó ní. Kódà ọmọ òun wàhálà rẹ̀ náà pọ̀ lórí Akin pẹ̀lú, ọmọ fẹ́ràn Akin pẹ̀lú, ó náà fẹ́ràn rẹ̀, ó náà fẹ́ràn rẹ̀.
Ẹni tí ó bá gbé nu.
Ó ní ọba gbé.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àfẹ́sọ́nà lẹ pé kì í sọ ọmọ mi kọ́ mo bí ọmọ ọlọ́mọ ni, ṣé yọ gbọ́?
Yọ gbọ́.
Ọ̀dà.
Nǹkan kan ò sì ní ṣe é.
Bọ́ bá gbé, ṣé nǹkan kan ò ní sọ ọmọ ọlọ́mọ?
Pínrín o, nǹkan kan ò lè ṣe.
Jẹ́ ń lọ, jẹ́ ń lọ bá a sọ bóyá yóò gbọ́. Bọ́ bá ti wá gbọ́, ń bò ní ká wá sí ká wá lọ́la.
Kódà tẹ bá wálé ni, kí lè gún mi ṣe tí ó fàárọ̀ jù.
Ẹ mọ̀ sílẹ̀ ńgbà náà.
Ọ̀dà.
Ẹ mọ̀ sílẹ̀ ńgbà náà.
Ẹ má pè.
Bó bá wá lóhùn ògbé, wọ́n gbé. Nǹkan kan náà ni ṣe bẹ́ẹ̀ tó fẹ́ràn rẹ̀, wọ́n gbé.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Ọ̀sán mọ́ kọrin kọrin ọba kí.
Ìyá wa Àṣàbí, mo kí yín o. Aníkìnníkùn ni kì í ṣe ní pẹ̀lẹ́. Ṣèborí ló yàn ìfẹ́, ṣèborí ló ṣàyín sọ́tọ̀ tó fi jẹ́ pé ẹ̀yin ni aníkìnníkùn yàn láàyò. Àmọ́ aníkìnníkùn ló rán mi sí yín.
Ṣé ò sí?
Kò sí o. Ó ní kí n ṣàlàyé fún yín pé kẹ́ ẹ má gbàgbé ọ̀rọ̀ àsọtì àwọn, wípé àti wípé tó bá máa fi dìrọ̀lẹ́ ọ̀la nígbà tó oòrùn ó bá fi wọ̀, pé kẹ́ ẹ jẹ́ káwọn pàdé létí odò ọba.
Ẹ̀yin wa ní kinní kùnà.
Ọba lẹ́ ń ké sí wọn.
Tí bí mo ti wí fani kinní kùn wípé kò lè ṣeé ṣe. Yàtọ̀ sí ọ̀rẹ́ tèmi àti ẹ̀jọ́ ń ṣe, èmi ò lè fẹ́ ẹ̀ nítorí mo ti ní ọkọ tèmi. Kódà ìyá mi ti mọ́jọ́ tèmi àtọkọ mi tá a ṣègbéyàwó. Ẹ̀yin ni kí wọ́n bá mi sọ fani kinní kùn wípé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àtìfẹ́ mo fi pò wọn àti àwọn ẹmẹ̀wà ẹ̀ kó wá fìjókòó yẹ mi sí lọ́jọ́ náà, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dúró náà, ìyá wa, ta ló fẹ́ ṣègbéyàwó?
Èmi náà ni, abẹ́lómi wà ń bí mi.
Ẹ̀yin lẹ fẹ́ ṣègbéyàwó. Ìyá wa, ìbéèrè tí mo fẹ́ béèrè ẹ má fi ṣèbínú o. Ẹ dákun, kí ni ta ní kinní kùn àtàwọn ẹmẹ̀wà rẹ̀ níbi ìgbéyàwó tẹ̀yìn?
Ó yé mi, ó sì yà ní kinní kù. Ṣé o wá gbọ́ o, ẹni tó bá rán níṣẹ́ làbẹ̀rù, a kì í bèrè ẹni tá a jẹ fún un. Mo rí ọ̀nà.
Hey.
Àjíkẹ́.
Bá mi.
Sóò bínú pé mo pè ọ́ bí pé ìjayà?
Irọ́, mi bínú.
Kò lè dáa ni mo torí rẹ̀ pè ọ́. Torí ọ̀rọ̀ Akin pẹ̀lú mi pè ọ́. Torí mo rí gbogbo paribiribi tó kó ọ̀ lè sùn ọ̀ lè wo láti gbàtà ara rẹ̀ ò ti yá. Torí Yorùbá ní yìnyín kẹ́ni ó lè ṣèmí. Bí n bá sọ fún wọn pé n ò ra kìtìyọ rẹ lórí Akin pẹ̀lú ọmọ pa o. Ń bọ̀ kọ́ rẹ lásán ló jẹ́. Èmi kọ́ mọ bí ọ, ìyá rẹ̀ kọ́ ló bí ọ. Ó sì mú ọ lẹ́mi kúkúkú báwọn. Ọ̀sẹ̀ mo dúpẹ́ lédò bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Torí kò nílò pé mo ṣe ń béèrè o, mo mọ̀ pọ̀ fẹ́ràn rẹ̀ dénú. Àbí kí wọ́n má sì lọ jẹ́ kémi ni wọn. Àbọ̀ fẹ́ràn rẹ̀ tó bí mo ṣe rò pọ̀ fẹ́ràn.
Mo nífẹ̀ẹ́ Akin pẹ̀lú bá mi. Kódà bákin pẹ̀lú ò bá sí láyé mi, bí ìgbà táyé mi bàjẹ́ ni.
Ọ̀gá rẹ̀, ayé rẹ̀ wà ní bàjẹ́.
Àṣẹ.
Mo mọ̀ pé látìgbà tí ara Akin pẹ̀lú ọ̀tí yá, bí ìgbà tí wọ́n gan gbádùn ni. Gbogbo ilé ìyẹn ni ó sì gbádùn. Àmọ́ orí tí ọba gbé ni, àmọ́ gbé ni kaláwore ni. Àti wá kaláwore báyìí. Ní owó níná mo ti ná débi tá a náwó dé gẹlẹ. Ní gbogbo ògbìyànjú mo ti gbà á. Àmọ́ bí tó dé nìsín, wọ́n ní a nílò láti gbé ẹbọ. Tábà tí wálé, wọ́n níjọ́ tá a bá gbé ẹbọ ohun tí ó bá yẹ díjọ́ kejì, fúnra pínkẹ̀lú ni ó fẹsẹ̀ ara rẹ̀ ní jáde láti inú ilé báyìí. Mo wá wò pé kí lè kọ́nà ó ṣe wá tóun tá a tẹ̀ sí. Wọ́n gbẹ̀bọ kọjá kí n gbẹ̀bọ. Bàbá wọn wá ní rárá pé ó ní bá a ti ṣe pé ẹlẹ́dàá rẹ̀ ní ọ̀sẹ̀ ni tó ń fẹ́, ìyẹn ẹlẹ́dàá kí pẹ̀lú wọn. Ọ̀dà ọ̀yà ẹ mọ̀ lé, èmi ni ẹ kọ́ lé. Nígbà tá a lé mi, kí ni wọ́n bá ní rárá. Èmi mo bí wọn ní kò fẹ́ lọ́sọ̀hún. Ọ̀dọ̀ ẹ lé ya rẹ o. Wọ́n bá lé ya rẹ̀, ó tẹ̀ kọ́kọ́ fẹ́ pẹ́ díẹ̀ lórí ti ya rẹ̀ o. Ọ̀tún lóhun ọ̀fẹ́ náà. Ó ṣe wá kọ̀ ìyá rẹ̀ mọ́ ní ọ̀dà ẹ bá ń lé ìyàwó rẹ o, èyí wọn Àjíkẹ́ o, ni wọ́n bá lé ọwọ́ kan báyìí ṣe lọ gba ọmú gì. Ó ní ó ṣe wá mọ́ ọmọ ọlọ́mọ ìwọ ọmọ yìí ńgbà tẹ́mi tí mo bí ọ wà ńlẹ̀ tí ìyá rẹ̀ wà ńlẹ̀, ó ṣe wá kí tọmọ ọlọ́mọ wọn lè gírì. Ibi tá a dé tó jẹ́ ń pè ọ́ nù wọn ní tó o bá lè bá gbé bọ̀, wọn lòun ní ara rẹ̀ ó yà mọ́ ọ̀gbà ọmọ ọlọ́mọ. Ẹnu wo là á fi sọ pé ọmọ ọlọ́mọ tí ì sọmọ èèyàn kó sì mọ bọ́mọ èèyàn gbé bọ́ àbí níbi táyé wá dé yìí. Ẹnu wa jẹ́ nbí ọ wọn fẹ́ mọ́ dàrú lọ́kùn ara mi pa jẹ́ nbí ọ léèrè.
Ṣé ọ̀lẹ́ bá gbẹ́bọ̀?
Bá mi, ẹbọ.
Ẹbọ ní wọn á mọ̀ bóyá ò lè bá gbé àbọ̀ ò lè bá gbé.
Ẹbọ.
Bí wọ́n sì sọnù, wọ́n ní tábà ẹ̀ lè bá gbé o, yóò fẹ́ sáré, àmọ́ ṣé ọ̀lẹ́.
Bá mi, ẹbọ.
Dákúnjájọ dàálẹ̀ kájọ tún sá. Kí ni túmọ̀ eléyìí? Ó bímọ lójú ẹ̀mí rẹ, ọmọ fẹ́ bàlújẹ́, ó sì ń sùn, ó hàrùn. Wọ́n ní gbogbo òòlù ló ti kó tán. Ibi tó wá ń kẹ́rù sí, mo mọ̀ kó wà láàrin òun fúnra rẹ̀ àtiwọ́ tó jẹ́ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni òun mọ̀ ibi tó ń kẹ́rù sí. Torí mi ò rẹ́rù bí wọn ò rí. Àbí bó lọmọ ó ti mọ jalè tí ìyá tó bí ò ní mọ̀. Kò sún tó fẹ́ fi wẹ̀ mọ́ kó o mọ̀, ẹjọ́ ń kó ni. Toró ń sùn ọ̀hún kò tá ọ lára, o fọ́ fúnra rẹ̀, o sún mọ́ mi kó o bá mi sọ ìpọ́nmọ́ rẹ̀ ń jalè, ó ń bà ọ́ nínú jẹ́. Yóò wọlé onílé, wọ́n ní yóò dẹ̀rù wọn, wọ́n ní yóò dẹ̀rù wọn, olóyè ń bí lónìí yóò dẹ̀rù wọn, yóò sì fipá bá wọn lájọṣepọ̀. Àtọmọdé àtàgbà ló ń dẹ̀rù wọn tó fipá bá wọn lájọṣepọ̀, ó sì ń sùn òun ọ̀run gẹ́gẹ́ bí òbí. Ó rí páyé rẹ̀ kan làdì. Tó bá jẹ́ mo fẹ́ lu agbára mi ló yẹ kán ti bẹ́rí ọmọ rẹ̀. Kò sí tí wọ́n ń ṣe fọ́lẹ̀ ju pé wọ́n pa lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ o.
Baálẹ̀, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lè fọ̀rọ̀ tó wà nílẹ̀?
Bíbò.
Torí mo sọ fún yín pé agídí yín ti pọ̀ jù, agídí yín pọ̀, ẹ̀yin náà ló sì fagídí jọ, ẹ̀yin ló fi jọ. Torí tẹ́ bá ti ń bínú, ẹgbà tí Ṣàngó bá ń bínú ni ẹ mọ̀ bínú lẹ́ẹ̀mọ̀ sọ̀rọ̀ kàṣàkàṣà kàṣàkàṣà, ẹ fẹ́ mọ̀ bóyá ẹnìkan kan ń gbọ́.
Kí ni mo ṣe?
Mo ní jẹ́ àwí o, ọ̀rọ̀ tẹ Sanjó ni Àyìndé gbọ́ o.
Baálẹ̀ wo ló ń pè? Bí n bá baálẹ̀, kí ló pè mí? Jọ, àmọ̀ràn wo ló fẹ́ gbà mí? Nígbà tọmọ tí ń bẹ lákàtà mi, tí mò ń bọ́, tí wọ́n ń pè mí ń bàbá rẹ̀, tí mo sì ń jẹ́ o, tó gbìyànjú àti bayé mi jẹ́, láti borí ìtẹ́ mi jẹ́, dákun, àmọ̀ràn wo ló lè gbà mí fún nǹkan báwọn? Níwọ̀ tó jẹ́ pé òbí ẹ̀, ìwọ tó jẹ́ pé ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí, ó sì ń wò ó, ó sì ń gùn mí gàlígàlí, ó sì ń ṣe bó ti wù ú.
Mo ń bá wí.
Ó bàlùjẹ́ lọ́tún, ó bàlùjẹ́ lọ́sì, yóò mọ̀ ṣe bàṣubàṣu bẹ́ẹ̀ ní pọ̀ gangan ní darí ìlú yìí, ó sì ń wòran.
Baálẹ̀ yìí wòran.
Kí ló wá ń ṣe?
Mo ti pé mo ti bá a sọ̀rọ̀, kò gbọ́ tèmi ni.
Ó ti bá wí.
Ó bá wí balẹ̀.
Ẹgbà wo ló lò? Kóńdó wo ló fi bá wí jẹ́ wò ó?
Iná mọ̀ kò ti dàgbà kọjá ẹgbà.
Mo mọ̀ pé ò ní sọ́jú bẹ́ẹ̀ náà lọ, kò ní sí tara lára rẹ̀. Àbí ọmọ tá a bí ni a ní lè fẹ́ kàn pàjẹ́, ó ò lè fẹ́ kàn pàjẹ́, àmọ́ dídùn inú rẹ ni tó bá bayé ìlú ìjẹmọ́ mi lórí.
Rárá o.
Mo sì mọ tí ń ṣẹlẹ̀ o, mo mọ tí ń ṣe, mo mọ tí ń ṣe ọ́. Ṣebí nítorí pé mi kọ́ mo bí ni ẹ̀yìn ẹ̀yìn ṣe bọ́ máa lè ní. Ní kí ni? N ò ní pariwo, ọmọ àlè ni, ọmọ àlè, ọmọ àlè ni, ebí ọmọ àlè ni.
Baálẹ̀, kò tọ́ sí
Bó bá jẹ́ pé mi mo bí, ṣé yóò mọ wúrú wà bẹ́ẹ̀?
Baálẹ̀, kò tọ́ sí yín.
Kó jẹ́ pé fúnra ara mi mo bí, ṣé yóò gbìyànjú pé òun fẹ́ bayé ìlú bàbá òun jẹ́? Bó bá jẹ́ kíní abẹ́ mi, kíní abẹ́ mi ni mo fi bí, ṣé yóò mọ gbìyànjú pé òun fẹ́ bayé mi jẹ́? Dákun, lọ́mọ àlè já, ọmọ àlè játijàti tó fẹ́ borí ìtẹ́ mi jẹ́.
Baálẹ̀, kò yẹ kẹ́ ẹ sọ báwọn.
Kí ló yẹ kí n wí?
Ó yẹ kẹ́ ẹ pè lọ́mọ àlè, ọmọ yín ni.
Bíi ti bò?
Ọmọ yín ni, ẹ̀yin náà lè wò dàgbà, ọmọ yín ni, kò sẹ́ni tó mọ̀ pé ẹ̀yin kẹ́ ẹ bí.
Bàbá ọmọ mọ iye ọmọ tó bí. Ebi wọn ni mò ń wí fún. Ẹnikẹ́ni tó bá sì wù kó gbọ́. Ọmọ àlè ni, kì í sọmọ mi Làyìndé. Ọmọ àlè ni, kì í sọmọ akọ. Ọmọ àlè ni.
Àgbà wo ni?
Gbé kọ́. O tí mo fẹ́ wí mo wí.
Kò burú. Ìwà tó máa lè máa wù, mo ti ṣetán àti wàá máa wù báyìí. Àfi kí n jẹ́ kí bàbá mi mọ̀ báyìí pọ́n máa lè ní mí, kí ìyá mi gan lè mọ̀ pọ́n máa lè ní mí. Ah, baálẹ̀, ẹ ṣì sọ. Ah, baálẹ̀, ẹ ṣì sọ.
Bàbá ìpè lọ́mọ àlè, ó sì pè mí.
Ìyá mi o, ìyá mi, lẹ́nìí ó dá mi lójú pé lẹ́nìí èmi àti yín á jẹ Elédùmarè ní pé ó yẹ dájú pàlẹ́ bẹ́ Elédùmarè lé, torí pé èmi àti ọ̀dọ̀ èṣù là ń lọ. Ìyá mi, Lẹ́yìn àníta ní bàbá tó bí mi lọ́mọ.
Baálẹ̀ náà mo bí ọ.
Baálẹ̀ baálẹ̀ bọ̀ àníbọ̀ tani bàbá tó bí mi lọ́mọ. Ẹ wá o, àkókò àtijọ́ wọn la wà yìí o, torí pé ojú mi kòrókòrò, etí mi ni mo fi gbọ́gbà tẹ̀yà tí baálẹ̀ sọ pé màá lè ní mí. Ẹ dákun ìyá mi, bàbá tó bí mi lọ́mọ lẹ́ni mo fẹ́ mọ̀. Àkókò máa ń lọ, àkókò máa ń lọ ìyá mi.
Mo fẹ́ sọ ni, mo ti fẹ́ sọ. Mo fẹ́ sọ, mo máa sọ, máa ṣàlàyé fún ọ.
Ìyá mi, bó bá gbájú bẹ́ẹ̀ bá sọ bàbá tó bí mi lọ́mọ, ibẹ̀ yìí lórí, ibẹ̀ balẹ̀ lórí, kí tó wà nílùú kí tó dẹ̀mí ara mi légbodò.
Ṣó rántí bàbá burúkú tó hùwà burúkú tí balẹ̀ dájọ́ burúkú fún pé kan ló bẹ lórí? Òun ni bàbá rẹ̀. Ẹlẹ́dàá mi o.
Báàgùn ni bàbá mi ní baálẹ̀ ní kó lọ bẹ́ sídìí ogun. Ìyá mi àti baálẹ̀ àwọn ọlọ́run bàbá mi lọ ṣáájú àrèmábọ̀. Ṣe lẹ́yìn àti baálẹ̀ ọmọ àlè tẹ́ wá pè mí o lẹ́ni ni màá jẹ́wọ́ ẹ̀ fún yín, màá fìlú yìí lógbòlógbò.
Adikidiku, Adikidiku, yé mo dárò, ẹ gbà mí o, mo ní kí n lọ o, yé mo máa dárò o, aláti ṣẹlẹ̀ o, mo ní kí n yà sí, yé orí mi o.
Ṣé wàá rí báyìí?
Kí la fẹ́ ṣe sí báyìí?
Èmi ọmọ ẹ̀yin náà lẹ́ pè kẹ́sì bá sọ̀rọ̀, ó kú mọ̀ pé ẹ̀yin náà bàbá àwọn kò lẹ́lòmíì, ẹ̀yin ní ẹ pé kẹ́ẹ̀tú kẹ́ẹ̀bà tọ́lá yìí náà lẹ́ ba gbogbo ẹ̀ jẹ́.
Kí n tú kí n bá.
Bẹ́ẹ̀ ni.
Èmi mo bá gbogbo ẹ̀.
Ẹ̀yin lẹ́ bá gbogbo ẹ̀ jẹ́, ẹ pé náà lẹ́tù ẹ tù ẹ bá sọ̀rọ̀, Ọlọ́run ó sì jẹ́ ọ̀gbọ́.
Fadérera ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan ní ró gùdùgùdù nù mí, kò sì jẹ́ n lè sùn. Àmọ́ gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀ pé bí nǹkan kan bá ń ṣe mí, ìwọ lẹni àkọ́kọ́ tí ń fọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ nípa Akin pẹ̀lú ọkọ mi ni. Bàbá rẹ̀ ló pè mí, wọ́n bá láwọn ti rí ní tí ó jẹ́ kára rẹ̀ ò yá. Àmọ́ wọ́n lèmi ní bá gbẹ́bọ, ẹ̀rù sì ń bà mí. Lóòótọ́ o, bàbá Akin pẹ̀lú jẹ́ ó yé mi pé kò sí ní tí ó ṣe mí o. Àmọ́.
Àjíkẹ́, Àjíkẹ́ ọ̀rẹ́ mi, dákun, bí bàbá Akin pẹ̀lú bá rí ohun tí ó ṣe ọbọ̀ bá gbẹ̀bọ̀, so lérò pé wọ́n á sọ fún ọ ni? Lẹ́ni tó bímọ kan ṣoṣo, tọmọ òun sì wà lórí ìdùbúlẹ̀ àìsàn, gbogbo ohun tí bá wà nípa wọn ni wọ́n ń ṣe kó má bàa pàdánù ọmọ tó wà lọ́wọ́ wọn. Jẹ́ ń jẹ́ kí nǹkan kan yé ọ, kò sí bọ́ ti lè nífẹ̀ẹ́ rẹ̀ tó, wọn ò lè nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tó bínú. Gbégún bá sì wọlé alágbẹ̀dẹ kò léwọ̀, àfẹ́ra ni ò gbọ́dọ̀ já.
Àfira, àfira kí n wí fún wọn pé yìí lè bá wọn gbé ni àbí kí n ní bá wọn gbé.
Ẹ Àjíkẹ́, ọ̀dọ̀ rẹ nìkún wà o, bọ́ yóò bọ̀ yóò mọ̀.
Àmọ́ Fadérera, bàbá Akin pẹ̀lú jẹ́ ó yé mi pé kò sí ní tí ó ṣe mí bí n bá gbé e.
Sọ̀rí, ní tèmi o, ní tèmi, èmi ò lè gbẹ́bọ kankan torí ọkùnrin. Mo bá sì ní bàbá Akin pẹ̀lú tí ní kò sí ohun tí ò ṣe ọ́. Ọ̀ nílò àmọ̀ràn lọ́dọ̀ tèmi mọ́nù, àbí?
Ẹ wá wo ohun tí mo rí, ẹ wá wo ohun tí mo rí o, ẹ wá wo ohun tí mo rí o. Ojú mi nìkan kọ́ ló máa rẹ́lẹ̀ yìí. Ẹ wo nǹkan o, ẹ wá wo, ẹ̀rìn ńlẹ̀, ẹ̀rìn ńlẹ̀. Ẹ wo, mi rẹ́lẹ̀, ẹ wo, ẹ wo, oko bàbá Akin pẹ̀lú lójó náà yìí o. Ó mọ̀ ṣe sáré wá pè yìí o, kí la máa ṣe sí?
Ẹ gbà wá, iná rèé o, omi dà, omi dà, yé ajé o. Kí lẹ pé omi kẹ? Ẹ̀yin ọmọ ń pọ́n mi tó bá mọ níwọ̀n lára lásì. Iná kékeré báyìí látẹ́gbẹ̀ẹ́nu lè pa. Ẹ kí ló máa ń ṣe báyìí?
Ẹ jẹ́ ká ṣàánú ajé, ẹ jẹ́ ká ṣàánú ajé, kí ni ká ṣe báyìí?
Ta ló wà lọ́kọ́?
Kò sí olóko yẹn pariwo jàre, kí ni ká ṣe?
Ilé bàbá Akin pẹ̀lú màá ní.
La máa máa lọ. Ẹ kí ló wá ẹ jẹ́ ẹ ọgbà abúlé gbà wá o. Oko bàbá Akin pẹ̀lú lọ́jọ́ náà o.
Ẹ̀yin bàbá mi. Ẹ̀yin Akin pẹ̀lú.
Dákun, mo fẹ́ darí dóko, wọn ò ní pẹ́ o. Rí pọ́ lu àgbo rẹ, wọ́n tètè padà wálé kọ́ bí mi náà wá nǹkan tí wọ́n jẹ lẹ̀.
Bàbá mi, ara tèmi ti yá.
Ara o, padà ara rẹ ò yá. Bára rẹ bá yá, èmi ni wọ́n sọ fún wọn pé ó yá, wàá máa lọ ṣiṣẹ́ oko.
Bàbá mi, kò sí nǹkan kan tó ṣe mí, alára mi ti yá.
Wọn fẹ́ dágbére fún ọ tẹ́lẹ̀, mo mọ̀ pé ọ lè fẹ́ yarí, wọn fẹ́ dágbére fún ọ tẹ́lẹ̀. Ọ lọ, ọ lọ, ọ lọ.
Bàbá mi, rẹ jẹ́ kí n jó.
Bàbá kí pẹ̀lú, bàbá kí pẹ̀lú, oko kòkó ti jóná.
Kòkó wo ni jóná?
Oko kòkó ta ni?
Àtàgbàdo gbogbo rẹ̀ ló ti jóná tán.
Èwo ni kẹ́yìn àgbàlagbà mọ́ fàgbàlagbà ara ṣe láńgbáláńgbá, ṣé ẹ̀ mọ ibi tẹ́ ń lọ ni?
Títa lẹ̀ ń sọ.
Bàbá kí pẹ̀lú, gbogbo oko yìí ti jóná tán.
Oko wọn ò lè jóná, èwo ni? Bàbá mi, bàbá mi, bàbá mi, tẹ́tìrì, tẹ́tìrì, tẹ́tìrì pẹ́. Bàbá mi, bàbá mi, ìyá mi o, ìyá mi o, èmi ló dé. Bàbá mi o, bàbá, ṣe ti rí nǹkan tí mo, ìyá mi o, ìyá mi o, bàbá mi, àná ń ṣe é ni. Ẹ wọ àwọn àgbàlagbà méjì kan tí wọ́n ṣe ráńdà, tí wọ́n ṣe ráńdà àdá ni. Bàbá mi, wọ́n ń ṣe é ni sẹ́. Bàbá mi, bàbá mi, àlókò yóò jóná. Bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ má ṣe báyìí. Ẹ bọ, ẹ bọ, ìyá mi, ẹ bọ mi wá. Bàbá bọ mi, bàbá bọ mi, ẹ jẹ́ fún wọn lómi wò.
Lóòótọ́ ni bàbá Akínpẹ̀lú tó dẹ̀ yàwó lọ́wọ́ èmi Ọ̀yẹ̀là, tó fi oko dúró, oko tó fi dúró, oko ọ̀hún ti jóná, kò dẹ̀ rówó mi san. Mo dẹ̀ mọ̀ pé torí ọmọ rẹ̀ Akínpẹ̀lú, torí ẹ̀ ló ti wá yáwó, àbí? Bí n bá wá róko gbà lọ́wọ́ wèrè bàbá Akínpẹ̀lú tó kú dànù, ẹ́ tí ìtúrówó mi gbà, ọmọ tó torí rẹ̀ yàwó ń gọ́, ṣé kò tó kí yẹn wá sí gbà ń bì báyìí? Bẹ́ẹ̀ni. Ẹ kí lẹ wá ń wò tí ó bá ṣe pé wèrè ni yín? Olórí burúkú ara yín sì ń wò, ẹ sì mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Tí ẹ bá ṣe pé wèrè ni yín, ẹ tó yẹ kí n gbà mọ́ lọ́wọ́ yín, kí n pa yín dànù ni. Tí ẹ mọ̀ pé owó mi èsù ta, tí ẹ ya wèrè ni? Kí lẹ wá ń dúró ṣe? Kí lẹ ń dúró ṣe? Àbọ̀ lórí burúkú ni yín, kí lẹ ń dúró ṣe?
Ẹ má pẹ́ o, bẹ́ẹ̀ bá pẹ́, ikú pa yín.
Gbọ́dọ̀rọ̀gùn, gbọ́dọ̀rọ̀gùn, àbọ̀ ìfọdọ̀ burúkú làwọn ọmọ yìí.
Ọjà wèrè ni.
Téèyàn jẹ mí lówó tó dẹ̀ mọ̀ pé owó mi ò ṣe mo múra.
Kò ṣe mo mú jẹ.
Bẹ́ẹ̀ tí ń lọ tẹ́ ẹ bá gbowó mi bọ̀ tàbí kẹ́ ẹ gbá kí pẹ̀lú débi.
Ikú pa yín.
Àrà ó gbé yín dè.
Ìlú wo ló yìnbọn?
Bàbá ní ká kí yín pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun o.
Elédùà yóò tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere.
Ikú ṣèkà, ikú dóró, ikú mẹ́ni re lọ. Olúwa mi ní ká ṣe ọ́ pẹ̀lẹ́, ànírú eléyìí mọ́ o. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé tí bàbá bá kú, bàbá kú.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí bàbá rẹ̀ ṣe sílẹ̀, ìwọ ló parí rẹ̀ o.
Bíi ti bó o.
Iṣẹ́ kí ni bàbá mi ṣe kù? Bàbá mi ò ṣiṣẹ́ kankan kú ọ.
Ẹ arákùnrin, sọ́ọ̀nà mọ̀ pé bàbá rẹ̀ jẹ gbèsè. Ọlọ́mọ kò jẹ gbèsè. Ńgbà bàbá rẹ̀ sì ti á kú, bàbá kú, bàbá kú náà ni ìwọ ló san gbèsè rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yẹn túmọ̀ sí pé ọmọ wa sì gbà lọ́dọ̀ wa ni.
Lè dá mi.
Lóòótọ́ ni ọkàn mi ló fò. Ìyá mi, èwo làbúrò ẹlẹ́dàá mi? Ǹṣẹ́ wàá máa sunkún lórí ọ̀rọ̀ tí ó tọ̀rọ̀ ni? Ṣé a pa á mọ̀ pé bàbá mi jẹ gbèsè ni? Ṣé bí èèyàn bá wá yáwó lọ́wọ́ èèyàn, sẹ́yìn ò ní san ni? Àfi kéèyàn san, bí èèyàn gan bá kọ̀ tí ò bá san, òkú nǹkan ò ní rọrùn wọ̀. Ẹ wo, mo san gan o, kò sì sí nǹkan kan tí ń bè mí lẹ́rù bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, kì í ṣe gbà kọjá nǹkan tẹ́ ẹ rò. Ọkùnrin làdá, èmi èsè èèyàn kan tó jẹ́ pé wọ́n kàn wá wò fábẹ́ èèyàn yẹpẹrẹ.
Ọ̀rọ̀ onílé wọ̀, ọ̀rọ̀ onílé wọ̀, ọ̀rọ̀ onílé wọ̀, ọ̀rọ̀ onílé wọ̀, amúrú ẹkùn kámú lájà lọ́wọ́, ọ̀rọ̀ onílé wọ̀. Mẹ́ra bí sílẹ̀ alẹ́ ọ̀rọ̀ onílé wọ̀.
Ẹ dákun, ẹ má pa
Ẹni tó ṣoṣo bá rí o. Ọ̀rọ̀ onílé wọ̀. Amúrú ẹkùn kámú lájà lọ́wọ́ o. Ọ̀rọ̀ onílé wọ̀. Mo gbọ́ gágágá, mo mú rogbó fa. Mo gàgàgà, mo mú rédíò pẹ́. Ogun, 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 ogun. Ọmọ ogun tilé rẹ̀ ń jọjà rẹ̀ ṣàn délé pé mọ́ nígi ṣòro. Ogun Ogun dàbí yan, ogun dàbí ẹ̀kọ́ yangan. Kámúrú ẹkùn kàmúlájà lọ́wọ́ ọ̀rọ̀ nílé wa o. Ọ̀rọ̀ ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ onílé wa. Ọ̀rọ̀ onílé wa o. Ọ̀rọ̀ onílé wa. Kámúrú ẹkùn kámúlájà lọ́wọ́ o. Ọ̀rọ̀ onílé wa. Ìbà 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 ìbà.
Ẹran lo àkẹ́ olórí burúkú èèyàn lákí pẹ̀lú yìí o. Ọ̀nà dórí ọ̀pẹ òpin olórí burúkú akí pẹ̀lú ó kálùdò láìsọ olúwẹ̀rí.
Dá mi lójú, ẹja máa ti jẹ́nu odò.
Ó mọ̀ dùn mí o, Akínpẹ̀lú ó bọ́ sómi, ẹni wọn làwọn fi sọ fún bàbá pé Akínpẹ̀lú bọ́ sómi.
Tá a bá lẹ́nu tá a ó fi sọ fún bàbá, ẹ jẹ́ ká lọ kán lodò ní ohun bó ṣe.
Kán lùdò kẹ̀. Ẹ wo, èmi ò lè bá yín kán lùdò torí àyùn lu àyùn bọ̀ báyìí lọ́wọ́ yẹn nu.
Ẹ wo ẹ wo ẹ wo, ẹja máa lọ lé o, torí ọ̀rọ̀ òun tóbi jù ká fọbẹ̀ bù o.
Ọ̀nà dórí ọ̀pẹ òpin alátìsí ara wa ni ó mà ti ṣe ọ̀rọ̀ yìí. Ẹ já lọ.
Ẹ já lọ.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi, kò ní dábàá kíkọ́ lọ́nà. Olúwa mi, tẹ́ ẹ bá rí ẹja ńlá tó gbé Akínpẹ̀lú bí inú odò.
Ẹja ńlá ṣe kí ni? Ẹja ńlá gbówó mi mi, ẹ sì wá bọ̀ lé.
Olúwa mi, n tó dùn mí jù ni pé mo ti gbá Akínpẹ̀lú mú báyìí, mo ti fún lọ́rùn, àfi bọ̀rọ̀.
Mo gbé ẹ gbá Akínpẹ̀lú mú, owó akọ́sódò, owó mi wá bọ́dọ̀ lọ, olórí burúkú yín wá bọ̀ lé, bá gbàdá fún mi mọ́, kò ní dáa fún yín, kò ní dáa fún yá. Olówó mi bọ́dọ̀ lọ, olówó mi bọ́dọ̀ lọ. Ta ni panu yín náà? Ta ni kí panu yín? Ta ni kí pa láàrin yìí? Ta ni kí panu yín náà?
Pèrèlèwé yèyé o, pèrèlèwé yèyé o, gẹ́gẹ́ lòwú alátakùn fúyẹ́. Pèrèlèwé yèyé o, kílẹ̀ wí náà. Pèrèlèwé yèyé o, pèrèlèwé yèyé o, gẹ́gẹ́ lòwú alátakùn fúyẹ́. Pèrèlèwé yèyé o. Pèrèlèwé yèyé o,
Kò kú mọ́, kò kú mọ́. Ẹ mélòó mọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Ìkọjá àyè tí ń bá yín. Bẹ́ẹ̀ mo wí o, ẹ ti ń kọjá déédéé ibi tí mo fi yín sí. Kí ló mú yín lálẹ́ àná tẹ́ ń fi ariwo tẹ́ fi ń dí oorun mi lọ́wọ́? Ayọ̀ kí lẹ̀ ń yọ̀ tẹ́ ń kọrin tẹ́ ń lùlù? Bí mo bá ṣe bí inú ṣe bí mi lálẹ́ àná, bí mo bá ṣe bẹ́ẹ̀ jáde sí yín ni wọ́n rí pé mo pa méjì mẹ́ta nù yín. Mo wá bí yín léèrè nísìn gangan gan pé kí ló mú yín, kí lẹ rí, ayọ̀ wo lẹ̀ ń yọ̀ tẹ́ fi rò wípé láì gbàṣẹ lọ́wọ́ mi ó yẹ ẹ fariwo dín lọ́wọ́.
Ìyá wa Kẹ́mi Ọláògùn, ẹ sì pẹ́ fún wa. Lóòótọ́ ló rí bẹ́ẹ̀. Ṣé ẹ rántí pé ẹ ti pa wá láṣẹ wípé ìkíhun tẹ́ ẹ bá ti ṣe lọ́mọ yín ṣe, ntọ́ bá sì ti fẹ́ òun ni ká ṣe fún un. Òun ló dédé pè wá o lánàá pé inú òun ń dùn, ká ṣe àjọyọ̀ fóun, ká lùlù, ká kọrin, ká yọ̀, ká jó, àtẹ̀tọ́ panu yá wa.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
N ló ní ẹ kọrin fún un.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Pé inú òun ń dùn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kí wá ló múnú Àṣàbí dùn tí ò jẹ́ ń gbọ́ sí i? N ò sọ wípé n tó ṣe pé kò dáa o, Àṣàbí.
Ọlọ́kọ mi.
Àmọ́ n tí mo fẹ́ kó yé ọ ni pé ìwọ̀ntúnwọ̀nsì ni nǹkan dùn mọ́. Àjọyọ̀ tẹ́ ẹ ṣe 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 látàlẹ́ títí dòru tó fi wá di pé gbogbo àwọn ẹrú ń mọtí yó, wọ́n wá ń sùn káàkiri inú ọgbà, tí wọn náà ò rí pé ìwọ̀n fẹ́ pọ̀ jù. Mo fẹ́ kó o mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ àtẹrú. Kò wá sí bí olówó ẹrú ṣe nífẹ̀ẹ́ ẹrú tó, tẹ́rú náà ó wá padà nífẹ̀ẹ́ olówó rẹ̀ bí bákan náà. Torí yóò rò wípé tó bá jẹ́ tòótọ́ lolówó òun nífẹ̀ẹ́ òun dénúdénú ni, ó yẹ kó yọ̀ǹda òun kóun náà mọ́ lọ kó gbòmìnira. Torí náà ńkọ́, fààyè lẹ̀ láàrin ọmọ àtẹrú. Ọmọ ọba kan kì í jagun bí ẹrú. Ọ̀kàrẹ̀.
Ọlọ́kọ mi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ o. Èmi ò tiẹ̀ wá rò débẹ̀ rárá rárá. Ó dáná, ẹ má bínú sí mi.
N ò jẹ́ bínú, bínú bíi bò, n ò jẹ́ bínú. Ó kàn jẹ́ pé mo ní láti jẹ́ kó mọ yí ọ. Ẹ̀kọ́ kan ni mo tún kọ́ ọ yìí. Nítorí pé ipò tí mo wà yìí, ìwọ náà ló padà débẹ̀ nígbà ó bá yá. Béèyàn bá sì ti wà nípò àgbà, ó gbọ́dọ̀ hùwà àgbà. Gbogbo ohun tó fi hùwà àgbà náà ni mo kọ́ ọ ní kọ̀ọ̀kan. Fààyè lẹ̀ láàrin ẹrú àtọmọ.
Àtẹrú.
Dàbọ̀ ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun.
Ayọ̀ rẹ ò ní dìbàjẹ́.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀.
Àṣẹ.
Ọmọ ẹni kú, ó sọ̀jọ́ ọmọ ní sọ̀rọ̀ lọ. Lẹ́nu èmi, wọ́n á dẹni tí ò lọ́kọ mọ́. Lẹ́mi náà. Elédùà má jẹ́ kọ́rọ̀ mi já sófo.
Ẹlẹ́dàá mi ò ṣe o, ó tiẹ̀ kó mi yọ fúrè tó kó mi dé yìí, ó tó gẹ́nu wàhálà. Tí mo wá fẹ́ gbà báyìí náà ní sí àbí mo wá já sí ṣé ìrògùn báyìí ọ̀nà bí mo fẹ́ gbà? Dákun, ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo ṣé tèmi ò bá mi báyìí? Èmi ni o, ẹ dákun, ẹ dákun o, èmi yín sálọ o, yín sálọ èso lé o, ẹ dákun o, ẹ dákun, ẹ dákun, mo ti dúró, yín sùn mọ́ yín, yín sùn mọ́ yín. Ẹ wọ́n yín tiẹ̀ mọ́ ìmọ̀ ibi tí mo ti ń bọ̀, ìmọ̀ ibi tí mò ń lọ o, ẹ dákun o, èmi nìkan mọ̀ ń bẹ́ ràn yín o, èmi nìkan mọ̀ ń bẹ́ ràn yín, kò sẹ́ni kankan o.
Ẹ wò nǹkan èyí tí ó yé mi gangan nu ìmọ̀ bíi tí mo wà, ìmọ̀ bí mo ṣe dé àyìn. Ẹ dákun, èmi nìkan ni ẹran lọ, ẹ dákun. Àyìn lè parọ́ fún yẹn, ẹ dákun, ẹ má yìnbọn, ẹ má yìnbọn, ẹ má yìnbọn, ẹ má yìnbọn. Ìlọ́bì kankan o, ìlọ́bì kankan, ẹ má yìnbọn, ìmọ̀ o, ẹ dákun, ẹ dákun. Ẹ dákun, ẹ má yìnbọn fún mi, èèyàn ní mí, ìmọ̀ ibi tí mò ń lọ, mo kàn lọ náà ni.
Ìrìn àjò ẹ̀dá láyé.
Ẹ balẹ̀, ọ̀rọ̀ ròyìn kọ́ leléyìí. Ah, kákárí bọ́dún òde kò tọ́ nǹkan tí ń ṣe ni. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a ṣe sí ni, ká wá túnṣe sí nǹkan tó wà nílẹ̀ ni. Ẹ gbogbo adé ẹ̀ bọ́ sí bá a ṣe ń fẹ́.
Àbá ọkọ, ẹ wo bí èmi rò pé láyé àtijọ́ lọ ni pé erin kì í fọkọ́ ọmọ ẹ̀ fọ́ ọ, erin ń fọ́ báyìí, ọmọ ẹ̀ náà tún fọ́. Gbogbo aláṣìmọ̀ ọ̀rọ̀ adíkíníkù tó bá lóun ò ṣe nǹkan yóò ṣe ni ọkọ̀ lu o.
Ọkùnrin mẹ́ta.
Ṣé kí n má parọ́ tọ̀ yìí, ó lóun kógun bàbá yìí.
Àdúntún wò fẹ́ gbọ́nù. Kógun bọ̀ ń bo, kógun bọ̀ ń bo, fi kóta ni. Bó bá tó fi mọ, ó mọ mọ ni. Èèyàn lè fọwọ́ lẹ́rọ́ fáìmọye ọdún, àmọ́ ń jọ́ tẹ́ èèyàn bá lé ewúrẹ́ kan ògiri, bó bá yọjú padà, ohun tẹ́wúrẹ́ bá ṣe fún yẹn gbà mọ́ra bẹ́ẹ̀. Ewúrẹ́ ò lè bu ni jẹ kó má kànú egun. Ó ti ṣẹlẹ̀ bí ó sì ṣẹlẹ̀. Ẹ wọ́ ọmọ tó bá ní kí bàbá òun mọ̀ sùn, òun ò ní fojú kun. Ó ti wá rí bó ti fẹ́ rí. Láàárín èmi àti yẹn, ẹja mọ̀ síbẹ̀. Ọmọ tó bá lóun fẹ́ pa bàbá òun, bí bàbá bá yanjú ọmọ bẹ́ẹ̀, kò tẹ́ ìwọ̀ Ṣé wọ̀ bẹ́ẹ̀?
bẹ́ẹ̀. Ẹ kò sí wọ̀ mẹ́ o. Kò sí wọ̀ bẹ́ẹ̀.
Kò sí wọ̀ bẹ́ẹ̀.
Kò sí wọ̀ bẹ́ẹ̀.
Ìtàn ló fẹ́ gbọ́. Wọ́n fìtàn balẹ̀.
Ọmọ àti irọ́ tó ra bàtà ni.
Wọ́n fìtàn balẹ̀ fún. Ẹ wá, ẹ lọ sùn kẹ́ ẹ hanrun. Kò sógun kankan tí ó ṣẹlẹ̀. Bó bá gbọ́wọ́ ogun, èmi náà gbọ́wọ́ ọjà. Ohun tí bàbá fi jọmọ lọ́nkán.
Fi hàn.
Yóò fi hàn, yóò fi hàn. Ẹ jẹ́ kí bàbá ó fi hàn.
Ó fi hàn.
Bàbá wa gbé nǹkan tó fi.
Bàbá, ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o. O Elédùà ọba ń san yín lẹ́san rè. Ah, ẹ wò, ẹ jọ mí lójú, ẹ ṣeun gan.
Dúpẹ́ ara ẹni.
Ẹ ṣeun.
Àì dúpẹ́ lọ́wọ́ ara ẹni. Má dúpẹ́ lọ́wọ́ mi, Elédùà ní kó fọpẹ́ fún.
Ah, ẹ wò ó, bàbá, bàbá dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká sì dúpẹ́ lọ́wọ́ ẹni tẹ́lédùà rán tó jíṣẹ́. Bó bá rán yín bẹ́ẹ̀ bá jíṣẹ́, kí ni mo fẹ́ ṣe? Ah, ẹ wò, mo mọ̀ lóore o, ẹ ṣeun.
Bí mi ò bá jíṣẹ́, òòsàn òkè ó tún gbẹ́lùmí dìde tí ó jíṣẹ́, tí ó jíṣẹ́ lọ́yẹ kémi ò jẹ́. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ lọ́jà burata. Bélédùà bá wá rán èèyàn ṣẹ́ tí òfìsí ọ̀hún jẹ́, ó ń tọ̀ wọ́n jìyà rẹ̀, yóò jìyà rẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ gan yóò jìyà rẹ̀.
Ẹ wò, lóòótọ́ ni irú èèyàn wà, àmọ́ irú ti yín ṣọ̀wọ́n. Oore tẹ́ ẹ ṣe ìtóbi, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ sọ àkọni ẹja máa dúpẹ́ fún.
Ọ̀dà.
Òkè sọ òkè náà ni ẹja máa dúpẹ́ fún.
Ọ̀dà, ẹ ṣeun. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Yóò rí bá a ṣe ń fẹ́.
Àṣẹ, àṣẹ.
Tó bá ti wá yá, kọ́ ọmọ wa lọ. Àbí?
Lọ bí ti bó? Ẹ dákun, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Mo rò pé mo ti débùjókòó mi ni. Ẹ dákun.
Owó èdébùjókòó.
Kò síbi tí mo fẹ́ lọ. Ẹ dákun, ẹ má lé mi, ọmọ dáadáa ni mí. Ẹ dákun.
Irú kọ́ ní ó ròyìn ara ẹ̀ lọ́bẹ̀. Wo tó rí o níbi tó ń lọ o.
Mi níbi kankan tí mò ń lọ yìí, níbi kankan tí ń padà sí.
Ìwọ ló rò ó àbí ìwọ ló ń wò pé ò níbi tó ń lọ, ó níbi tó ń lọ. Ó rí ohun tèmi rí, ìwọ ò rí. Tó rí bẹ́ẹ̀ mi gan ṣe rí ọ, ọkàn mi ti balẹ̀, inú mi ti dùn pé mo ti rẹ́nì kejì, mo ti rẹ́ni tájọ máa sọ̀rọ̀, àmọ́ kò rí bẹ́ẹ̀. Wò ó, ibi tó ń lọ ó ṣe pàtàkì, wo rí ó mọ̀.
Kò síbi kankan tí mò ń lọ, kò sí nǹkan kan tí mo fẹ́ rí.
Bó o ṣe yọ lókèrè tí mò ń wò ọ́ báyìí, lélẹ́dùn àti ń fi ọ̀rọ̀ rẹ ló fi ń yé mi. Ibi tó ń lọ wà o, tó yẹ ó rí ọmọ mi sórí ayé ni rọmọ, awo ni o, èéfín níwà, awo ni o, Ọ̀run ègbèké awo ni awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Òun ló dífá fún àṣẹlẹ̀ ọjọ́ tí ń lọ sílùú àbọ̀ wá bá. Ó rí gbogbo ohun tá a bá ṣe lónìí, ìtàn ni ó dà lọ́la o. Ohun tá a bá ṣe lónìí àkẹsàn rẹ̀. Ó rí àṣepamọ́ lọ́wọ́ o, àṣegbé kan ò sí. Ohun tá a bá ṣe lónìí ìtàn ni ó dà lọ́la. Ó rí ọmọ mi, o ò lè gbé lọ́dọ̀ mi, o ò lè gbé lọ́dọ̀ mi.
Ọ̀dà, ẹ dákun, bẹ́ẹ̀ bá ní lè gbé lọ́dọ̀ yín, ẹ dákun, ẹ má falẹ̀ ilé mi, ẹ má jẹ́ ń fa jìn lọ, ó léwu fẹ́mi mi, ẹ dákun.
N ò lé ọ, n ò lé ọ lálẹ́ àjọsùn ni. Nígbà ọba di lóòrọ̀ ọ̀la, kódà wọ́n pa ẹ́ lẹ́sẹ̀ dà, ṣùgbọ́n wọ́n pa ọ́ lẹ́sẹ̀ dà sóyè ọ.
Ẹ ṣeun.
Fọkàn ara rẹ balẹ̀, fọkàn ara rẹ balẹ̀, pẹ̀lẹ́, ojú ò ní sí ọ.
Ṣe.
Ìfẹ́ ọ̀tá ò ní í ṣe lórí ayé rẹ, ẹ ó débi tó dé.
Ṣe.
Òrìṣà òkè má jẹ́ àwáyé asán.
Àmín o.
Kọ́lọ́ má ṣọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ àfàdápakún. Ikún lọ àdánù. Ẹni tó má dàpọ̀ òun fẹ́ pakún náà, òun náà tún fi gbogbo ara bó yánnayànna.
Ọ̀rọ̀ ò yé mi o.
Kò yí ọ. Inú ìlú Ìkó wa ni. Ọ̀rọ̀ bàbá Akínpẹ̀lú yìí náà ni. Oko wọn jóná. Bàbá Akínpẹ̀lú fòṣánlé òkú. Akínpẹ̀lú náà tún bómi lọ. Ah, ó rí pògà.
Ọ̀rọ̀ bàbá Akínpẹ̀lú bí ọ̀rọ̀ oníkọ́ tó ń jàgbọ́n ni. Ohun tí bàbá Akínpẹ̀lú jẹ lóyò. Wọ́n ṣàlọ̀ ṣàlọ̀ fún bàbá Akínpẹ̀lú pé kó má yàwó èlé. Ó ṣorí kunkun, ó yáwó èlé. Àmọ́ ìyá Akínpẹ̀lú ló dùn mí fún. Ìyá Akínpẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ dùn mí. Ààyè wo lọmọbìnrin yẹn máa wà báyìí? Ipò wo lọmọbìnrin yìí fẹ́ wà? Kó lọ́n kó máa ṣàánú wa.
Bá a ti wáyé páàrí láàrí. Kélédùn àwọn kọ̀ọ̀kan rẹ̀ wà láburú. Bá a ti wáyé páàrí láàrí.
Bẹ́ẹ̀ bá lè ní ṣe bẹ́lẹ́dùn ló lọ́la. Kẹ́ni tó lè ní ṣe pẹ̀lẹ́ ọ̀yẹ̀kú o. Ayé la bọ́ ń gbogbo, ayé la ó fi sílẹ̀. Bẹ́ẹ̀ bá lè ní ṣe bẹ́lẹ́dùn.
Tó bá gbèsè bàtà méjì ló wọ̀n. Tani ọ́? Níbo ló ti wá? Ọ̀nà bó ló gbà wá? Àjọ̀nú ní ẹni àbẹ́yàn. Sódi ní ọ̀ni, àbẹ́tí inú rẹ ti fọ́, àbáyáyá ní ẹni. Ó ti yé mi, ó di lélẹ́yìí, Yorùbá sì ní jáwé sẹ́nu kó rí ìjẹ òde. Ń bọ̀.
Bàbá.
Ó di ilẹ̀ arákùnrin tí mo wò yìí. Wọ́n ti gé tinú eléyìí lọ, kò gbọ́n nǹkan kan mọ́, kò gbọ́n nǹkan kan mọ́ mi ṣe ń wò yìí. Ọ̀kàrẹ̀, ó yá, nìṣó. Àbí tó mọ̀ bẹ́ẹ̀ ṣe, wọ́n fìbọn fagbárí rẹ̀ dànù tí má dàbọn bò ó lórí ẹlẹ́dàá rẹ̀ fò lọ. Nìṣó. Bàbá yìí.
Ìyẹn tó bá parọ́ jù ní rẹ̀ ló sì máa tọ́kúrá. Ìyẹn tó bá kọ́ tí o sọ dodo sì máa tọ́kúrá gangan gangan ó sì máa tọ́kúrá. Wọ́n jẹ́ kí n gbẹ́kẹ̀rẹ́ kan sí ẹ̀ ní etí. Wọ́n wú ẹ, wọ́n lù ẹ́, wọ́n wú ẹni rẹ̀ gbúrúgbú. Ó tẹ́wọ́, wọ́n gbé ìbọn páránà tù sí ìpàkọ́ ẹ̀, ó sọ̀rọ̀. Wọ́n gbé ọkọ̀ sí gògóńgò ẹ̀. Ó mọ̀ pé tó o bá gbọ́ gbà gògóńgò ẹ̀ ló já. Ọjẹ́ jẹ́wọ́.
Ìránṣẹ́ kú mo wá ń bẹ́. Mo ronú nǹkan kan o. Agbébọn sọkùnrin látàrí kò mira. Mo ná ọkọ̀ sí i lọ́rùn kò mira. Dájúdájú òdì lọmọkùnrin.
Bí ti ń wò bí àgùntàn nìyẹn.
Ìmọ̀ràn tèmi lélẹ̀. Èmi ọ̀bá ní ẹjẹ́ àfilẹ̀ ká fi kún ẹrú ìyá kẹrù ó lè lé sí i torí pé ó di ni.
Yorùbá sọ̀rọ̀ pòwe, Yorùbá gọ̀ kí ló rùn?
Yorùbá bọ̀.
Èyí kò wọ́n máa takò ọ̀rọ̀ mi mọ́. Yorùbá gọ̀, wọ́n ní ojú ìwo ni ìwo fi ń gba.
Ojú àwo ni àwo fi ń gba ọbẹ̀.
Ìkan náà ni.
Ká pẹ̀mọ́ fúnra, ká ṣe fúnra kánà ni. Jẹ́ kí n gbé kìnìún kan fún etí ẹ̀ kó gbẹjọ́ sọ wọn pé àwọn èdè
Ó di.
Kí ló ṣe tó yẹ pé ọ̀rọ̀ mi kò ta létí ẹ rí? Àárín àti ìdí àti díndín kan náà ni. Àwọn ìdí iṣẹ́ tí èèyàn mẹ́wàá fẹ́ ṣe, ìdí nìkan lè ṣe. Ẹ ká gbé lọ sí ọ̀dọ̀ yánà, ká gbẹjọ́ síbẹ̀.
Ọ̀ya, dìde sókè.
Dìde. Ó ní ẹ̀yìn òun ti fẹ́ kán. Ẹ̀yìn ò tí kàn tó bá bẹ̀rẹ̀ sẹ́ lọ́dọ̀ ìyá wa.
Bẹ́ẹ̀ kọ́.
Ó ti da ẹ̀yin lọ́lọ́kọ̀ ẹ̀, bóyá ẹ wá mú dání mà, bóyá ẹ mú dání, ẹ mọ ọlọ́kọ̀ ẹ̀ lẹ́yìn.
Àní kìíní kùn ń dòrò, ó dòrò, ó gbòde. Ó dẹ̀rù jẹ̀jẹ̀ sí gbogbo ìlú, ó dìdà múdàbò. Tọmọdé tàgbà ò rọ́kàn balẹ̀, ó dọ̀rọ̀ sọ̀rùn fẹ́nikẹ́ni. Ó dẹ̀rù jẹ̀jẹ̀ sí gbogbo ìlú, ó dìdà múdàbò. Ó gbàlú kan.
Ọgbọ́n wọn kàn ń bẹ̀ mí là, bẹ́ẹ̀ bá gbìyànjú láti bẹ̀ mí, ìlú mi adẹ́dẹ́ máa rú, tí mi bá dẹ̀ rú, mo lè ṣe ká.
Ẹ dákun, ẹ dákun, inú burúkú ò ní bí yín. Ẹ dákun, ẹ dákun, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ máa tẹ̀síwájú. Ó dẹ́ pé àrùn fẹsẹ̀ sí ní irin tí mo rí.
Wo wo wo, Elédùn àtijọ́ ọ̀rọ̀ rẹ̀ fẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, torí wọn ò rí nǹkan tó lè yọ ọ́ràn yín. Pípa lápá.
Ó kú ni.
Sọ́gán àpá.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbàgbé pé adébíyí sámọ̀sì àgbà ọ̀lẹ́ni? Ẹ ráwọn àrọ̀ gidigba lálẹ́ odò lọ́sẹ̀ ńlá ló ẹ gbé kiri burúkú kẹjọ lọ fún mi.
Àgbèrè gbóná tètè àníkànnì ó dẹ̀rù jẹ̀jẹ̀ sí gbogbo, ó dìgbà dàbò. Ẹni kò tí kò jọ̀kan, ẹni tó bá kó.
Ọ̀yẹ̀là bá fẹ́ wọn lójú àríran.
Nọ́mà nọ́mà ẹ̀ mọ̀ polúwa rẹ̀ ń kẹ́rù kótó lọ́la. Àwọn ọmọ wa níbi ń pa mí kan bá ara jẹ ọ̀rọ̀ àmọ̀là funfun méjì àti ìṣe ẹran mẹ́ta. Ṣé kí n pa yín lòdì ọ̀run?
Lásọ̀pà ló ń jẹ.
Ṣé lásọ̀pà mi ṣé kò wáyé kó nù kó láyé? Kò yẹ kó ògùn méjì tẹ̀ mọ́ jẹ́ kí wọ́n sunkún lé lórí.
Wọ́n sì rábàlà jẹ rápọ̀nì ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ṣé wàá da kákọ̀dé kú?
Ẹ kú ọ̀rọ̀ bí o.
Ọ̀rọ̀ bèsì tó ń ṣe níbi ìsìn sọ èrè ẹ.
Ó padà wálé láti wá bomi ara kó tó lọ síbi tí mo rán ẹ. Jọ, ta ni ò bá rí òwò ọjà bí ò ṣe wọ?
Mo lọ pìtìpìtì tí ó pìtì ara rẹ̀ ni ìdí tẹ́ fi ń bá mi pìtì nù.
Padà ìdààmú àdúgbò yìí, èmi ìdààmú àdúgbò yìí, wàhálà wàhálà wàhálà.
Kí ni ìtumọ̀ yẹn?
Nígbà ń pàmò tó ń pàmò, ọ̀ ń pàmò mi láti ìsàlẹ̀ dókè, ṣé mi náà ní pàmò ẹ?
Ìgbà tó fẹ́ kúrò ní ìlú yìí, àṣé tó ṣe máa dé lélẹ̀ dáadáa.
Àwọn ńlá ni mo jí mo gbọ́ wọn lágẹ̀ẹ́gẹ́, àgbà wo lèmi náà láàrin àwọn àgbà kù. Ṣé kí n gbé ọ débẹ̀? Sọ́wọ́ àkó bí o? Jẹ́ kókó àtàìsẹ̀. Báwo Sango lọ kó lọ feature artist? Yọ̀ǹgì dù. Olójúdú wà lè dù. Lọ feature Yọ̀ǹgì dù.
Ó jẹ́ pé I don't belong to the zoo.
À ń sọ̀kò. Ẹ má bínú bàbá.
Wọ́n lè lóko.
Ìmọ̀ àmọ̀ bàbá.
Ojú bàbá rẹ fọ́nù.
Ẹ bàbá mi. Ṣé bàbá máa wọ̀ sọ yín lóko nǹkan kílẹ̀ bẹ́ẹ̀?
Ẹ pọ̀ ni.
Mo tètè ń rẹ̀ mí o, mo tètè ń kọ́ mi. Gbọ́dìjà níwájú rẹ̀, ṣé gbọ́dìjà kọ́ ló pa everybody ni? Ó ní ọ́. Ah, orúkọ tí mo fẹ́ pera mi tẹ́lẹ̀ nù. Ó ti fẹnu kọ bẹ́ẹ̀ ni. Láì sàdìẹ, àwọn adìẹ kọ́ náà wọ́n kókókó bá kí ni ìṣẹ̀lẹ̀ ń bọ̀ adìẹ ní kọ́ńtà.
Dáadáa ẹ wọ ọ̀nà kẹtọ sọdá ni.
Yóò bọ̀ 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 làbà bẹ́ẹ̀.
Ẹ wọ ògùn ẹ̀rẹ̀ wọ́n sójú ẹ wọ́n sórí.
Ó kú lọ́tùlá, ó kú lọ́tùlá.
Lọmọ alájẹrẹ dẹ èdè ọmọ alájẹrẹ òjò àwọn méjèèjì ẹ̀rọ olùfẹ́ ni wọ́n ṣe.
Ọ̀kù lọ́la.
Àjọkù rẹ ti pé. Mi ní tẹ̀yìnlì. Ẹmu mi, ẹmu mi, tó bá dàálẹ̀ ayé ẹ̀ dàálẹ̀ o.
Ah! Bùrọ̀ Kasali, Bùrọ̀ Kasali, àgbàyà ní yẹn yìí kàní. What a 4 days I've been looking for you, I've been running scatter.
Ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹjọ́ ẹ̀mú kan bẹ̀rẹ̀ jẹ́.
Tó ti má ti jẹ́ àdọ̀fẹ́.
Aládùúgbò.
Tuntun ti dé ni. Máa pariwo this man. Ah! Ẹ gbà mí o.
Wọ́n yan àwẹ̀ fún mi. Wọ́n á ní kéèyàn tó break àwẹ̀ pé èèyàn gbọ́dọ̀ jẹ fúrúùtù. Mo ní sí dandan ní fúrúùtù ni. Ara fúrúùtù ni ọ̀gẹ̀dẹ̀ náà wà sá.
Ó máìdí láti jọ ọ̀gẹ̀dẹ̀ fún mi. Yàwó, yàwó, Kasali ti jẹ ọ̀gẹ̀dẹ̀.
Kasali jẹ ọ̀gẹ̀dẹ̀.
Ó ti jẹ.
Ẹ bọ́dá mi Kasali, dáàdì ti kú o. Bá mi tètè.
Ẹja lọ gbà lónìí káfí sìnkú bá mi.
Kasali.
Mo ti di bàbú àbílẹ̀
Kí ni gbogbo kàtìkàtì tó ń sọ?
Wọ́n sọ pé bàbá tó bí mi wọ́n ní fìtílà wọ́n jẹ láìpẹ́ yìí.
Ẹ wá rókun, wọn ò gbọ́dọ̀ sí yẹn. House wo lọ sí? Wọn ò gbọ́dọ̀ sí ẹ máa rúbọ̀ lọ́dọ̀ mi ni.
Pé kọ́ má sin òkú dáàdì Kasali sà.
Òkú bàbá tó kú yẹn, ẹ jọ̀ọ́ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ bàbá.
Sọ lórí burúkú ni yín ni. Sorry, kí ni pàtì tí ẹ fẹ́ lò lára dáàdì mi? Láì sọ̀kò India, ṣé ká sun wọn ni? Bí àwọn ẹbí wa bá débi, ẹ máa láwọn tó ń ja kickboxer, a ní dọ́kì master tó bá ti mọ̀ gbogbo ló tó máa aṣọ gbígbà táwọn dàbí sábà tó bá fún yín fọ̀nà ẹ̀yọ̀ kaba yìí gbà ẹnu abẹ́jẹ́ dànù. Ọlọ́run bàbá tí wàá rí ní ògùn.
Ọ̀yẹ̀là máa fọmọ lẹ́sẹ̀ àárín. Ọ̀yẹ̀là àníkíníkù. Ọmọkùn tí ń balẹ̀ wọn á torí àkàlàbalẹ̀ wá jẹ́dẹ́ yàn ògbólógbò ẹkùn ní sọdẹnu ń gbó ìgbónúgbò àbẹ̀ ìyàkànjàkàn ìjọ gẹ̀dẹ̀ abẹnú sọ̀ǹtì ọ̀ àní kìíní kó. Ọ̀yẹ́ ọ̀yẹ́ ọ̀yẹ̀là bá fẹ́ mọ lójú àríran. Ọ̀yẹ̀là bá fẹ́ mọ lẹ́sẹ̀ àrìn. Ọ̀yẹ̀là ojú ogun yá. Àkápá àkàrà, àkápá àkàrà, àkápá àkàrà, òun bó lè dogun kó dogun. Àkápọ̀ àkàdà, àkápọ̀ àkàdà, àkápọ̀ àkàdà, òun bó lè dogun kó dogun. Òdì òdì ó àtẹ̀gbẹ́ roko jáde. Alẹ́ alẹ́ kìíní kú. Ọmọ àgbọ̀n ọyún yọ̀bí lólú ọlọ́ta ẹ̀gìn máa lé ikú gbógun gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kùn ọ̀run rọ̀rọ̀ máa ń bá tiẹ̀ yọ. Ọmọ mo kólé mo kó gbẹ́ mo gbé jì bá wọn gbẹ́rí pa ògbẹ́ Ìbàdàn gbé takí màrin bá ń gbé láì. Dẹ́rẹ́rẹ́ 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 ogun yá.